Ọmọ Ìbàdàn ẹ̀ lẹ́ o. Ilé lẹ̀ bá wà, ẹ̀wò dé, ẹ̀wò dé, ẹ̀wò dé, yàrá lẹ̀ bá wà, ẹ̀wọ̀ dẹ̀dẹ̀, ẹ̀yìnkùlé lẹ̀ bá wà, ẹ̀wọ̀ kẹ́kẹ́. Akínní ọmọ akínní sàkè lójú òkun ìlú ọ̀hún ẹ̀jẹ̀ lóye ohun táwọn akin lójú ogun lọ jagun, wọ́n jagun, wọ́n ṣẹ́gun onílé rẹ̀lẹ́ alájò rájò lóye lóye ọ̀tàwọn akíkanjú láwọn òrèlé mọ́ wọ́n. Ẹlẹ́ẹ̀kẹta kò ìgbẹ́kẹ̀ jìnnà àwọn akéwà káwọn akin tí bẹ̀lẹ̀ bá ọ̀nà iná lójú ẹ̀kún iṣẹ́ ọ̀dẹ dáńtó bẹ́ẹ̀ tó tó gbàkúrò lójú dáńtó dárò ní láyà òkè ló lè dúró, igbó ò lè dúró. Wọ́n fàyè wọn kalẹ̀ fún Ìbàdàn, Ìbàdàn sáà ti mọ́ parun, Ìbàdàn mọ́tẹ́rì níbẹ̀ ló kà ìyá wọn.
Ìlú tàgbẹ́bí mi ẹ̀bá ọ̀dàn lọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀ dúró lé. Ìgbìyànjú àtàkì wọn ní Ìbàdàn fi jẹ́ Ìbàdàn.
Olùbàdàn nílé Olúyọ̀lé lásàkì akíkanjú lọ́mọ ayé ẹni tó lè fẹ̀mí ara rẹ̀ kalẹ̀ bí ogun bá yọjú. Ìbàdàn lọ́mọ ẹgbẹ́sẹ̀ lọ́nà ogun mọ̀mọ́ sá àwọn àlọ́mọ gbọ́ yá ìyá lọ́nà ogun mọ́mọ́yà mọ́yẹ̀ lóye ogun adébá ẹ̀fà ńlá síwájú tá a kọ́kọ́ ní lọ́dúnbàdàn tìlú Ìbàdàn tá a kọ́kọ́ yẹn mọ́yẹ̀ lóye ogun adébá ẹ̀fà àrídìkì lójú ogun ìgbé kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí òun gbójú lè pàdé mọ́yẹ̀ lóye kàkàkà nílé kàkàkà lójú ogun èsúwò níyà jẹ́ tìbí ìtani lórí akówó. Lálá ẹ̀bìtì àbìjà lẹ́yìn ẹni mi kùkù tẹ́ ààrẹ lómi àbórí gbàgàdàgẹ́ kùtùkùtù ọ̀jámọ́ lásán bí ọ̀sán mọ́yẹ̀ lóye ọkùnrin gègé bí ọ̀run mi afẹ́fẹ́ ikú ọ̀rọ̀ tó dókè kìnìún ò ṣe é fìjà lọ aṣọ lọ́gùn bíi igi ọ̀bọ̀bọ̀ àrò lójú kẹ́nìkù lóye lóye ìlà tó fi ṣẹ́ ogun rẹ̀ àtúrà ìjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀ àjọmọ̀ lọ́wọ́ bíi pẹlẹbẹ ọmọ ìtọ́mọjà ní mò fún ọmọ ẹ̀jẹ̀ gbọ́ dàgbà lágbo bá dàgbà tán. Ìjà.
Pẹ̀lú orin ọ̀rẹ́ mi Òkòtó Láyé Àdìsá, oríkì àwọn akọni jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n fi Ìbàdàn ṣe ibùgbé. Àwọn jagunjagun tẹ̀ ń gbọ́ oríkì wọn yìí, kò sí ìkankan nínú wọn tí wọ́n bí sílùú Ìbàdàn, àmọ́ wọ́n yan ìlú Ìbàdàn láàyò, wọ́n fi ṣe ilé, wọ́n fi ṣe ibùgbé kí ìlọsíwájú lè bá ilẹ̀ Yorùbá lápapọ̀, kí ògo ilẹ̀ òtù kó má bàa parun, kí àwọn àjèjì kó má bàa pàṣẹ ilé wa lórí.
Ẹgbẹ̀gbẹ̀ tani ọmọ ẹ̀gbọ́n ọjà tí ló kẹ́gọ́ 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 mọ́yẹ̀ lóye òkun adébáńkẹ́ bá.
Ìdí nìtẹ́ bá ń gbọ́ oríkì yìí tí Òkòtó Láyé Àdìsá ṣe tó fi kí àwọn akọni ilẹ̀ Ìbàdàn, ẹ máa gbọ́ oríkì àwọn ìlú kọ̀ọ̀kan àti àwọn ìdílé kọ̀ọ̀kan àtàwọn orílẹ̀ kọ̀ọ̀kan tí ó máa jáde ńbẹ̀. Fún àpèjúwe o, Mọ́yẹ̀lóyè tó ń kì lọ́wọ́ yìí, ọmọ Ilé Ifẹ̀ ni o. Okùn Adé Bàǹtẹ́fà, ọmọ Ilé Ifẹ̀ ni o.
Jagunjagun ní lójú ogun ìkọ́ ọmọ okùn ọlá akéèkúyọ ọmọ oníkú ariwo.
Eléyìí náà mo fi ń kí gbogbo ọmọ Ìbàdàn kó àbọ̀ sórí ètò sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ti òní, ọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ti òní. Ààrẹ Lájí Abbas ní orúkọ tèmi o, ààrẹ òpìtàn lẹ̀ kíkanjú ọmọlúàbí yín, oníbodè ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ni mọ́yọ̀ lóye jẹ́.
Ìlú tàgbẹ́bí mi ẹ̀bá ọ̀dàn lọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀ dúró lé. Ìgbìyànjú àtàkì wọn ní Ìbàdàn fi jẹ́ Ìbàdàn.
Lára àwọn akọni tí ó fẹ̀mí wọn kalẹ̀ fúnlé Olúyọ̀lé làrẹ Olúyẹdùn.
Mo kí bàbá wa o, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ bàbá, àkó àlàjá ọdún o, àkó àlàjá ọdún o. Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí gbogbo àwọn àgbààgbà jòyè ilẹ̀ Ìbàdàn, mo kí bàbá wa Balógun ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọ̀tún Olúbàdàn, pàápàá jùlọ o, mo kí bàbá mi o, Fọkọ̀làjà Fọ̀kọ̀làjà, ibà Fọ̀kọ̀làjà. Mo kí bàbá mi Fọ̀kọ̀, bàbá mi Fọ̀kọ̀ tí ń ṣe òsì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọ̀dọ̀ bàbá gangan ní ọ̀rọ̀ tí ò ní kàn, torí pé báwa náà ṣe mọ gbajúgbajà òṣèré tí máa kọrin Táyé Currency, ètí máa ń sọ ni pé ọmọ Fọ̀kọ̀ ní òun, ọmọ Fọ̀kọ̀ ní òun. Onílùú ò wá nífẹ̀ẹ́ kí ìlú ó tú, oní nǹkan ò sì nífẹ̀ẹ́ kó bàjẹ́. Ẹ máa bá mi ká lọ o, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi. Èrò yà wá o, èrò yà wá o, lọ́tún lọ́sì ẹ wá o, gbogbo ọmọ Ìbàdàn ẹ wá o, gbogbo ọmọ Yorùbá ẹ wá o, ẹ wá o. Bákan náà, mo wá kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Ọmọ Ìbàdàn náà ni bàbá, ọmọ Ìbàdàn ni bàbá, ọmọ ìgboro ilẹ̀ Ìbàdàn náà tún ni bàbá pẹ̀lú. Mo kí wọn o, mo kí wọn o. Èrò yà wá o, èrò yà wá o. Àní ta ni síbàdàn, ta ni síbàdàn gan?
Ọmọ ẹ̀rìnlẹ́wọ̀n, ọba àbàkà títí lójú ogun, ọmọ olóde láàyè, ọmọ kìkì olú, ọmọ ìlàdé ilé ọba àpàṣẹ, ọmọ àgbẹ̀dá àbí ọ̀kẹ́, ààrẹ Olúyẹdùn lọ́mọ lákìrí, ọmọ gbàgìrì, ọmọ làkìrí kàkàkà bíbẹ́ púpọ̀, ọmọ arọ́wọ́ àtúnyẹ kọ́dẹ, àbòsí ní ká bàbà, àtọ̀tún àtòsí ló fi yìnbọn àbá ńlá. Ààrẹ Olúyẹdùn lọ́mọ jagunjagun gbọ́wọ́ òkúta lẹ́kùkùté, ọmọ àgbo tẹ́tẹ́ wáyálé, ilé ọmọ adébábí ẹni pàdé, ọmọ mẹ́rin lé wọ́n bọ́ ọ̀dọ́yún òkú bọ́ ọ̀dọ́yún òkú pẹ̀tẹ́ bọ́ ọ̀dọ́yún òkú bọ́jú ẹrù bàbá ilé ló ṣe.
Bákan náà ó mọ̀ pé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn, gbogbo ẹ̀yin mọ́gàjí mọ́gàjí, gbogbo ẹ̀yin baálé baálé, gbogbo ẹ̀yin báánà báánà, mo pé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ìbàdàn. Ṣé network ni ẹ̀ wá já wo network míì? Ẹ̀ tó bá ṣe pé network fẹ́ mọ́ dà wá láàmú, ẹ já wo ìmíì, ẹ já wo míì, ẹ já wo network míì, torí pé ọ̀rọ̀ tòní kò yẹ kí network ó lè dà wá láàmú. Ẹ yẹ kí network ó lè fún wa lọ́wọ́ tiwa lónìí. Ẹ já wo ojú òpó mi, tó bá ṣe pé network ló fẹ́ mọ́ tó ń dà wá láàmú, ká wo ojú òpó mi tí ó bá lọ.
Bẹ́ẹ̀ tó balẹ̀ tó sì domi nílé ọmọ ìmọ̀lẹ́wà. Òpó kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì nìyẹn. Òpó kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì ajagun náà rẹ̀. Òfò jẹ́ ajagun. Ààrẹ Olúyẹ̀dún o, àwọn ẹni tó lọ́wọ́ ìgbẹ́dùn làárẹ̀ Olúyẹ̀dún.
Mo pe gbogbo ẹ̀yin mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, mo pe gbogbo ẹ̀yin bá ilẹ̀ Ìbàdàn, mo sì pe gbogbo ẹ̀yin àgbààgbà ìjòyè ilẹ̀ Ìbàdàn, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin lẹ̀ ń bá bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn gbìmọ̀ ṣèjọba ilẹ̀ Ìbàdàn. Tí a bá gbàgbé, níbi ọjọ́ mélòó kan, fọ́nrán kan ó gba orí afẹ́fẹ́ nípa wọ́n ṣe dá a sí wèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí ìwọ pàápàá má bàa dàbí wèrè rẹ̀, nínú ìwé òwe. Àmọ́ ẹni tí Bíbélì bá sọ̀rọ̀ fún ó wá fẹ́ máa lọ, Bíbélì tó wá pè padà pé àmọ́ o dá a sí wèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀ kó. Ìrítàrí ni pé àrítáyé Currency, olórin fújì wa wọn ni Portable bá ṣe fídíò lọ́ba lẹ́yìn Ìbàdàn. Ẹ̀jẹ̀ kọ́lọ̀ jẹ́ n rí fídíò ní kí n rí fídíò ní tòsí, kí n kọ́kọ́ play ẹ̀ fún wa kárí kárí ká gbọ́ ọ̀rọ̀ Portable gan fúnra ara rẹ̀. Ni Portable bá jáde o, àwa Àbàdàn ẹ gbọ́ o, àwọn òkú mọ̀ pé nǹkan kan ń lọ. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mo jókòó, Yorùbá ní kì í fọrùn rọ́. Ẹ jẹ́ lọ wo fídíò, ẹ jẹ́ wo fídíò tọ́lọ́mbá ní kárí ká kọ́kọ́ jẹ́ ká gbọ́ ní tí Portable fúnra ẹnu àìfanu ara rẹ̀ sọ. Tọ́lọ́mbá ní kárí ní àsìkò. Ó dà pé òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀.
Fans mi, bóyá kẹ́ má bínú.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ bá wa gbé e tá a lè ráyè lè gbọ́ dáadáa, fẹ́ ká gbọ́ dáadáa.
Táyé Currency, wọ́n ti tẹ wọ́n, wọ́n ní pé àwọn fẹ́ ṣe concert, wípé mo dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀. Ṣé ń gbọ́ Táyé Currency àgbà o, Fuji musician, wọ́n fẹ́ ṣe concert wọn nìbàdàn. Ẹ̀yin fans mi nìbàdàn, bóyá kẹ́ má bínú, ẹ dáríjì mi.
Ẹ̀yin náà ẹ wo Ẹ wo, ẹ wo bó ṣe sọ̀rọ̀. Ẹ̀yin fans mi nìbàdàn, bóyá kẹ́ ẹ má bínú. Ṣé àtẹni tó pè àtẹni tí wọ́n pè sórí wọn jọ pé, àti Táyé tó pè èèyàn àti Portable tí wọ́n pè sórí wọn jọ pé? Ìbéèrè tó yẹ ká kọ́ bira wa nu. Àkọ́kọ́, ọ̀rọ̀ ṣẹlẹ̀, Portable ò render apology. Bí ìlú ṣe wù kó kéré tó, ìjẹ́ bẹ́ẹ̀ làwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ kéré, ká tó wá sọ pé ìlú tó tóbi bàǹtàbàǹtà, ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn tó ṣe pé èyí tá à ń pè ní ọ̀làjú tòní, àtúntò ìlú tòní tó ti ọwọ́ ojúlówó ọmọ Yorùbá wá, Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ sí ní lọ, ló ti bẹ̀rẹ̀ sí ní lọ.
Ìlú tàbí mi.
Tá bá sọ̀rọ̀ nípa dual road, kí títí ó jẹ́ olópò méjì, ìlú Ìbàdàn tó ti bẹ̀rẹ̀ ní roundabout ní Mọ́kọ́lá lọ sí parliamentary ní kí lorúkọ ẹ̀ ní secretariat nìbàdàn, dual road àkọ́kọ́ gbogbo Nàìjíríà náà nìyẹn. Pé àwọn àmọ́ ṣe títì yóò jó ń bejì ní o, yóò jó ń bẹta ní o, yóò jó ń bẹ̀rẹ̀ ní o, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, rédíò àti tẹlifíṣàn, ìlú Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. Gbogbo ẹ tí bá wá ń sọ̀rọ̀ pátápátá lónìí, tó bá ti la gbàgbé pé òun sọ̀rọ̀ kọjá ní gbogbo tá à ń pè láfíríkà lónìí, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀ tẹlifíṣàn àkọ́kọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, Ìbàdàn ń léwájú ń bẹ̀ ni. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa pé kílùú ó kó tẹrú tọmọ mọ́ra, Ìbàdàn ń léwájú ń bẹ̀ ni. Irú ọ̀rọ̀ báwọn nígbà wọn ní kó render apology, ẹ̀gbọ́n tó tún sọ ńgbà náà lọ́hùn ìpè ẹ̀yìn náà wọ́n pè pàrọ̀ pop ní ẹ̀yọ ìlọ́mọ túpànù lé yín. Ṣé bí wọ́n ṣe render apology nìyẹn? Ọ̀rọ̀ téèyàn bá sọ sí ìlú, gbogbo ọmọ ìlú lèèyàn sọ sí, èèyàn sọ sí ọba, èèyàn sọ sí jòyè. So ọwọ́ aṣọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ wá ní kí Táyé Currency ó mú fídíò tó ti render apology wá. Ìta àgbọ̀ ni pé wọ́n ń gbé bọ̀ nìbàdàn lónìí, wọ́n ń gbé Portable bọ̀ nìbàdàn lónìí láti wá ṣe, wọ́n fẹ́ kọrin nìbàdàn. Kò sì déédéé rí bẹ́ẹ̀, ìdá òpèrè ẹ̀ lẹ́rú. Tọ́rẹ́nu ń kun Currency gan nípa ìjẹ́ Ìbàdàn nídìí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ń gbà pé Ìbàdàn ní nídìí ìyá. Tọ́mọ wá sí pé Ìbàdàn ní nídìí bàbá, sójúlówó ọmọ ọkọ Ìbàdàn wùwọ́ ọmọ àlè. A ní nǹkan kan fi Portable ṣe. Èyí tí Ìbàdàn ń dúró lé lórí ni pé render apology. Tó bá fi lè wá Ìbàdàn tó ṣe, tó mú ṣẹ, tó mú jẹ bẹ́ẹ̀, wọ́n ó ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wà lọ wo orí social media lónìí, ọ̀rọ̀ wọn fi Ìbàdàn tayín ìní ìlọ ṣẹlẹ̀. Nígbà Portable sọ òsì ọ̀rọ̀ tó sọ sí Ìbàdàn, orin wo ni Táyé Currency fi dá lóhùn tó fi fèsì gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn fún pé wọ́n sọ̀rọ̀ ẹ̀? Tí a bá gbàgbé, ní ọdún tó lọ, yóò jẹ́ ó ti lé lọ́dún kan báyìí, 2023, orí ọ̀gbadé àtàfà súnà ṣerú ẹ̀, torí ọ̀gbadé ń sọ náà dẹ̀ràndàn ọ̀rọ̀ lẹ́nu àtẹ̀tọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àfáà súnà níjọ́ náà lọ́hùn. Gbogbo wa la jáde, àfáà súnà sì jáde, orí ẹ̀ ọ̀gbadé jáde, wọ́n render apology totally, wọn ò dọ́gbọ́n sí i, wọ́n bẹ gbogbo ìlú, wọ́n bẹ gbogbo Ìbàdàn. Ahọ́n lè gbé èèyàn, èèyàn lè ṣe ọ̀rọ̀ sọ, inú lè bí èèyàn, ṣùgbọ́n tínú bá bí ọ, because èèyàn gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún ìlú àti àṣà ìlú. Tí Táyé Currency ò bá mọ ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Ìbàdàn àti àṣà ilẹ̀ Ìbàdàn, ẹ pé Táyé Currency o, torí a kì í máa lájá o kásájá ẹ̀ lóko. Ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Ẹ ń bá wẹjúlẹ̀ rú ń bà. Tó bá rò pé o súnmọ́ gọ́fúnà, àwa súnmọ́ àwọn alálẹ̀, a sì súnmọ́ lẹ́ẹ̀bàdàn, àwa lá nílẹ̀ Ìbàdàn. Tó bá sì rò pé wọ́n Currency o súnmọ́ gọ́fúnà, o ò súnmọ́ gọ́fúnà ju gbogbo àwa Ìbàdàn lọ. Níta bá fẹ́ ni gọ́fúnà ọ̀fẹ́ ẹni. Gọ́fúnà Ṣèyí Mákindé ò ju Ìbàdàn lọ.
Bó ṣe jẹ́ pé bàbá ni fún wa lọ́yọ̀ọ́ State, kò ju Ìbàdàn lọ, Ìbàdàn ló jù lọ, torí yóò fi orí àpèrè lẹ̀. Ń jẹ́ governor, ń jọmọ Ìbàdàn. Ó tún kúrò lórí governor ni, ó tún lọ síbòmíì ìtọ́ga ni, ọmọ Ìbàdàn náà ni ọmọ jẹ́. So ó bú governor Ìbàdàn náà mọ̀, ó bú Olúbàdàn náà mọ̀, ó sì wá bú bàbá wa òsì Olúbàdàn tó ń ṣe bàbá wa ní fọkọ̀, ó bú mọ̀. Kí ló dé? Ìjọba ìbílẹ̀ 11 la ní nìbàdàn. Ìjọba ìbílẹ̀ 11. Nínú ìjọba ìbílẹ̀ márùn-ún ìní àwọn old city ló fọ́ sí. Tẹ́ bá lọ wò àlàjẹ́ tẹ́ máa ń pe Ìbàdàn ní Ìbàdàn, the city of brown roof. Páànù wa bó ṣe rí, òrùlé wa bó ṣe rí, torí pé bẹ́ẹ̀ Ìbàdàn ló tóbi. Nígbà wọn ń kó ewé la fi ń bolé káàkiri àgbáyé. Nígbà ọ̀yá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn páànù, ṣe gbogbo ẹ̀. Nígbà ó dé, Ìbàdàn tóbi. Téèyàn bá wá dúró níbẹ̀rẹ̀, èèyàn máa wo gbogbo àwọn páànù lọ, bíi sliver ní ọ̀kọ̀ọ̀kọ̀ rí. Àmọ́ ńgbọ̀ bá ti ń pẹ́ tọdún tí yóò di brown. Inú àárín ìgboro Ìbàdàn sínú ẹwà tí ń pè ní ìlú ìpìlẹ̀ nìyẹn. Kò sílùú ìlú tẹ́ ẹ bá dé tẹ́ ẹ bá ríru ọlá tí ń bẹ nìbàdàn ń bẹ, kó bá mọ̀ pọ̀ tó bàdàn, kìí ṣèlú ìṣẹ̀ǹbáyé, kìí ṣèlú ìṣẹ̀ǹbáyé. Ìbàdàn ò sì bẹ̀rẹ̀ lóko. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹnu mi gbà, ìlú méjì ìní wọn ò bẹ̀rẹ̀ lóko tí wọ́n sì ń bẹ dòní. Àkọ́kọ́ ní Ìbàdàn, ẹ̀ẹ̀kejì l'Abẹ́òkúta. Àwọn ìlú yòókù wọ́n bẹ̀rẹ̀ bíi lébà, bíi abà, bíi lébà ọdẹ, bíi abà, bíi ìletò, bíi abúlé, bíi lódìlú. Ṣùgbọ́n Ìbàdàn àtàbẹ́òkúta, àwọn alágbára wọn tẹ̀ ẹ́. Mọ́yẹ̀ Okun Adébántẹ́fà ńlọ lórí àwọn akọni àkọ́kọ́ tó tẹ Ìbàdàn. Àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú, àwọn Ifẹ̀, àwọn Yorùbá Ọ̀yọ́ àti àwọn Òwu ń bẹ́nu wọn. Àwọn tí wọ́n tẹ̀ Ìbàdàn nu, wọ́n kóra wọn wá, wọ́n gba ìlú, wọ́n sì sọ di ìlú ńlá. Bẹ́ẹ̀ ló ṣe rí lábẹ́òkúta. Àwọn Ẹ̀gbá lẹ́yìn làwọn Òwu lọ bá wọn lábẹ́ Sódọ̀kẹ́ náà lólórí wọn. Àwọn wọn tẹ Abẹ́òkúta. Majority ló tẹ Ìbàdàn, majority ló tẹ Abẹ́òkúta. Wọ́n form ìlú lẹ́ẹ̀kan náà ni. Kìí ṣe wípé wọ́n wá dúró, ìwà ń develop, ìwà ń develop. Ìlú kún lẹ́ẹ̀kan náà ni, torí pé àwọn tó tẹ Abẹ́òkúta, àwọn tí ẹ̀ wà lókè ọ̀nà, létí òkè odò ọ̀nà, wọ́n lu ọdún 2 ń bẹ̀. Ọdún 2 àkọ́kọ́ tí wọ́n lò, bó làwọn ó ṣe ṣe kí wọ́n tó rán ni sí Sódẹ̀kẹ́, kí Sódẹ̀kẹ́ ó tó gbẹ̀bẹ̀, torí pé Ìbàdàn wọn ti kú ò, wọn ò sì lè láàrin àwọn Ẹ̀gbá wọ̀, torí Sódẹ̀kẹ́ ló níbodè àwọn Ẹ̀gbá. Ìyá tó sì bí Sódẹ̀kẹ́, àbúrò ọba Òkìkílù Aláké tó jẹ kẹ́yìn lórílẹ̀ Akéni. So Ìbàdàn àti Abẹ́òkúta kèé ṣèlú tó bẹ̀rẹ̀ pẹ̀lú oko, wọ́n fi ọ̀làjú bẹ̀rẹ̀ ni, torí irúwọ́ ògìrì wá lọ́tẹ̀ Abẹ́òkúta, irúwọ́ ògìrì wá lọ́tẹ̀ Ìbàdàn. Irúwọ́ ògìrì wá àtàwọn àtàbẹ́òkúta òjú wípé Ẹ̀gbá ni wọ́n. Ẹ̀yà Ẹ̀gbá náà sì ní mẹ́ta làwọn Ẹ̀gbá. Ìpìlẹ̀ bí èèyàn bá wá mọ nǹkan, Portable ọ̀wá wá wá Bàdàn, yóò wá kọrin lónìí ọjọ́ 2 oṣù kínní ọdún 2025. Ìjó ti render apology? Ǹjẹ́ ẹ ti mú lọ wájú àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, débi wájú Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, pé tó ọ̀rọ̀ tọ́mọ ẹ̀ sọ́njọ́ sí o, ó ti kó jẹ o? Ẹlòmíín lè sọ tí ò ní ní weight. Kódà bọ́ bá wá Bàdàn gan, alẹ́ mọ́mọ́. Portable ti lè wá Bàdàn lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ ká mọ́mọ́, ó lè ti gbà Bàdàn kọjá, àmọ́ yóò wá fẹ́ kọrin nìbàdàn ládùúrú ọ̀rọ̀ òsì tó sọ lẹ́nu síbàdàn, yóò sì wá wá Bàdàn, yóò sì kọ orin náà. Á wàá gbọ́ pé ọmọ Ìbàdàn nínú àwọn táwa rí gẹ́gẹ́ bí ògo Ìbàdàn, Táyé Kọ́rẹ́sì lọ́wọ́ á gbé wá wípé kọ́ wá kọrin nìbàdàn, yóò ní pé kọ́ wá rí wa fín. Ajẹ́pórí ìwọ ò pé mọ́nù, ajẹ́pórí ìwọ ò pé mọ́nù. Àmọ́ tá à ń ṣe nu, àmọ́ tá à ń ṣe nìyẹn. Irú àrífín wo nu? Ẹlòmíì ó ṣe tó ju eléyìí lọ.
Kò sílùú téèyàn dáadáa ò sí, kò sílùú téèyàn burúkú ò sí. Tọrọ tiwa àti Dami tẹ́ ẹ bá jọ fà, èyí lẹ mọ ibi tẹ́ ẹ ti pàdé ara yín. Béèyàn bá dẹ̀rìnrìn àbàṣà, wọn ò fi èkùrọ́ lọ ẹgbẹ́ ahun ní rárun he. Èmi mọ bí wọ́n ṣe tọ́ èmi, mo mọ bí wọ́n ṣe tọ́ ọmọ mi, ìwọ mọ bí wọ́n ṣe tọ́wọ́ ọmọ, bí wọ́n ṣe tọ́ ọmọ rẹ. Ẹ̀yin ìwọ náà lẹ́sìn ń bayé jẹ́, lẹ́sìn ń bayé àwọn ọ̀dọ́ jẹ́. Ẹ wà ń ta ní ìsinú yín ń dùn sí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ wà ń ta lógún ọdún. Ẹ ti fi àkókò ṣèrégbè, ẹ ti fi àkókò ṣòfò nígbà tí àwọn ọmọ China, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, wọ́n bẹ́ẹ̀ bí tẹ́ ti ń sa ọpọlọ jọ. Bẹ́ẹ̀ dá Amẹ́ríkà, wọ́n bẹ́ẹ̀ bí tẹ́ ti ń sọ ọpọlọ jọ. Kò sí ẹni tó ní kọ́mọdé ọmọ dárayá. Àsìkò eré ọ̀tọ̀, àsìkò iṣẹ́ ọ̀tọ̀. Ó ṣàdúró ọ̀rọ̀ yẹn síbàdàn, ìwọ ọmọ Ìbàdàn sì wàá gbé kọ́ wá akọni nìbàdàn. Ẹjẹ́ á rí fídíò apology ẹ̀ tó ṣe o. Ìbáṣe apology nígbà máa pọ̀ ń bọ̀ wá akọrin ni ló fi wá release fídíò míì pé ẹ̀yin Ìbàdàn láti pé lórí ọ̀rọ̀ POP ni o, bóyá kẹ́ ẹ má bínú, máa play ẹ̀ fún wa ká gbọ́. I will play it, máa play ẹ̀ kẹ́ ẹ gbọ́ bí kẹ́ ẹ so ó ti render apology ló ń sọ ilé ìlẹ́nu pé ẹ̀yàn Ìbàdàn ń bọ̀.
Ìfáǹsì mi, bóyá kẹ má bínú. Táyé Currency, wọ́n ti tẹ ó.
Ṣé ń gbọ́ nǹkan?
Wọ́n ní pé àwọn fẹ́ ṣe concert, wípé mo dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀. Ṣé ń gbọ́ Táyé Currency àgbà o? Fuji musician, wọ́n fẹ́ ṣe concert wọn nìbàdàn. Ẹ̀yin fans mi nìbàdàn, bóyá kẹ má bínú.
Bóyá kẹ́ ẹ má bínú, ṣe gbọ́.
Lọ́rọ̀ tó ní POP yẹn ṣẹ́ṣì ń bínú ni. Ẹ̀yin náà lẹni mí. Ọmọ Ìbàdàn náà ni mí. Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ náà. Ẹ jọ ṣe àṣírí bò mí, ẹ náà. Ẹ dà mí mọ́mọ́ tán. Gbogbo Ìbàdàn, ẹ jọ Táyé Currency ti tẹ owó dẹ̀ ṣe dá padà o.
Ọ̀ọ́dẹ̀ lè padà.
Àrítọ́kọ sí fàgẹ̀ lẹ́nu àfàdàmọ̀ tóró láyà kálẹ́ tẹ̀ǹtẹ̀lẹ̀ fún nìyẹn rere. Lọ́rẹ̀ kú sígbó ìbá Olúyọ̀lé.